Ẹ̀yin ọba wa o, ẹ mọ̀ pé olólùfẹ́ yín ni èmi, mo sì fẹ́ràn yín púpọ̀, ṣùgbọ́n àìlásọ lọ́rùn pàràkà. Ẹ parí òwe yẹn látọ̀dọ̀ ara yín bẹ́ẹ̀. Ẹ̀yin ọba wáyé pọ̀ balẹ̀ Yorùbá, ó yẹ ó lè parí ọ̀rọ̀ fúnra ẹ̀. Àìlásọ lọ́rùn pàràkà, ẹ parí ẹ̀ fúnra yín bẹ́ẹ̀. Ó tó àpérò fún ọmọ ta ni ẹ máa yanjú ẹ̀. Now, bá a ti ń bá a lọ yìí, ǹjẹ́ ibì kan ṣoṣo tó kù tí Yorùbá gbẹ́kẹ̀lé tá a fi ń pera wa ní Yorùbá, ǹjẹ́ ẹ̀ ní ìsàlọ́gbẹ́ báyìí? Torí àìsí láàrin ìgboro ọ̀tí ẹ̀jẹ̀ kémi ọ̀gbọ́ rédíò, àìgbọ́ rédíò ọ̀jẹ̀ mọ ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n gbà máa gbọ́ ọmọ mi ló fi tó ń létí. Ọmọ yìí ti jẹ́ Fẹ́mi ọkọ Jùmọ̀kẹ́ ńlọrin, ó bá ní ṣe mo gbọ́ pé ọba kan ó kó bòǹbò tẹnìkan. Mo ní ọba kò lè jọba. Oníkẹ́ máa ṣeré, ó ní gbogbo ìlú mọ̀ ti dàrú. Mo ní Fẹ́mi Òtúndé, wọ́n máa fi ọ̀rọ̀ yìí ṣe awẹ́wà, ọ̀rọ̀ ọba tó ló ní kèé máa ṣeré. Ó ní kábíyèsí mọ̀ bínú tán mọ̀ ní tí wọ́n mọ̀ ń bínú tí wọ́n, ó ní bí wọ́n ṣe ń sọ̀gbájú sí ẹni ní. Mo ní kábíyèsí rán èèyàn náà ẹni yẹn àbí wọ́n lù fúnra wọn. Ọwá ní wọ́n ń so èébú àgbà, wọn mọ̀ pé ọmọ Kogi lè parú òwe tó nípọn tó bá. Mo ní Fẹ́mi tó wí à, ó lọ́rọ̀ yẹn ti délé ẹjọ́, ó ní kí n sọ̀rọ̀ àwàdà. Lọ́ba sì tẹ kínní fóònù rẹ̀, àṣé gbogbo ayé ti gbọ́ bí ọba ti ń sọ pé ó rí pé kínní gbà ní ọ́. Ọ̀rọ̀ púpọ̀ yẹ lẹ́nu àgbà. Wọ́n á wò ó pé ǹjẹ́ wọn ò ní máa ṣàyẹ̀wò ọpọlọ fáwọn tí ọ̀jọ̀ba ńlẹ̀ Yorùbá báyìí? Ṣé àwọn pé mo sọ tàwọn kan jẹ́ òní wípé ẹni tí ò bá ṣiṣẹ́ agbófinró ńgbà táwọn yẹn tẹ́ pé Tinubu ti bí wọn, aráàlú tán ní kán fìbọn sọ ni wọ́n yìnbọn pa. Mo ní ẹ máa yọ ọpọlọ wọn wò. Bí ó bá rí bó ti ń rí, ìdójútì ńlá ni fún wa nílẹ̀ Yorùbá. Torí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló rí o, fídíò tọmọ yẹn play bí n tiẹ̀ rí, àwọn ọ̀rọ̀ tí mo fetí gbọ́ bétí ò tiẹ̀ dùn mí. Ó ń sọ fún wa pé akọsùn sí láyé mọ́, améwùrà góyán, ọ̀pọ̀ àyàn lẹ́kún tó bá jójú lórí ọmọ Yorùbá pé ìkan nínú àwọn ọba aládé wa ló ń ṣe kátikàti báyìí bí ọmọ kú lọ́wọ́ ara bí. Ẹ wá gbọ́, ìlànà wo ni a fi ń dí adé fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá? Èmi ń béèrè ní o, ṣé ọ̀jẹ̀gbó ní jọba ní àbómògbó? Onífínfín la fi jọba àbónílílá? Onílílá ló ń jọba wa ní àbónírúnrún? Tó fi wá jẹ́ pé ẹnu ò tiẹ̀ sìn lára wọn mọ́ bí afọ́kéèmù. Ọ̀rọ̀ tí ò sunwọ̀n, a ní kí wọ́n pa sẹ́bu, sẹ́lẹ̀bù ó wàá gbà, sẹ́lẹ̀bù ó faramọ́. Ẹ yẹ ká máa wo ọ̀nà tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí bá fẹ́ bá yọ, tí gbogbo ìlú bá pajúdà sálágídí, kò sí alágídí ẹ̀dá kan tó lè yíṣẹ́ Olúwa po. Olúwa ló máa ń padà lẹ́yìn ọmọ ẹ̀dá tẹ́ bá rí tí ń gbẹ́sẹ̀ lódòdì. Torí náà, ẹ̀yin náà ó rí i pé bí mo wà yìí, bí orídàáni sílà gbé ni mò ń bẹ níbi tí ẹlẹ́dàá mi ṣe mí lọ́jọ́ sí láti 31st of January kó lè wọ rẹ́kọ́ọ̀dù 2025.
Láàrin yèèpè, ibẹ̀ ń bẹ́ẹ̀dì mi wà, ibẹ̀ mo ti ń sùn, ibẹ̀ mo ti ń jí. Ṣùgbọ́n ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ sì bá ń gbóṣùbà fún agbára Olódùmarè, torí bí àwọn yèèpè ọ̀hún ṣe so jẹ̀gbìnrin, ẹ̀ ń bá mọ, ẹ̀ ń bá gbókorí tó máa ń tán pè ní yèèpè inú ẹ̀rùn, ẹ̀ ń tí ọ̀tọ̀ gan yọ̀ lọ́ba. Ṣùgbọ́n jẹ́jẹ́ kálukú ní í ṣe tiẹ̀, èmi ń sun tèmi, òun náà sì ń ṣe security, ìyẹn ò tó jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ ká mójútó nígbà tí ó ti jẹ́ pé Ifá ò yan ọba mọ́ báyìí, tó sì jẹ́ pé owó lókù tó ń yan ọba. Ṣùgbọ́n n tí owó wà yàn án lé wa lọ́wọ́, táwọn olóṣèlú ń gbé lé wa lórí, bó o lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ó ṣe rí. Bàbá 73, 73, 73, kẹ́nìkan ó sì pàdé ẹ̀ lójú ọ̀nà, kó sì wá ṣe báṣubàṣu, ọ̀pọ̀ àyàn lẹ́kún. Now mo wá wò ó pé ọlọ́mọ ṣeun o tí bá mi ò sí láyé mọ́. Ẹ dúró, ẹnì bí mo ṣe jáfọ́jú tó yìí, ẹnìkan wá pàdé bá mi gẹ́gẹ́ bí olóyè tó ń wá jọba. Àwa dá bá mi gẹ́gẹ́ bí olóyè, adákúnlé adádọ̀bálẹ̀. Àwọn gídígàn kúri a máa wá ṣe ní gbájú ìgbámú tí kẹríkẹrí ìbá wọ̀lú, torí tó yẹ pé fídíò tí ọmọ ìplay fún mi yẹn jẹ́ òótọ́. Bàbá tí wọ́n lù bí bẹ̀m̀bẹ́ yẹn ń sọ pé kí ni mo ṣe yìí tí kábíyèsí ń wí òtí ẹ̀ kò jọ tọlọ́pọlọ, wàláì kò jọ tọlọ́pọlọ. A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn fún ìgbésí akọni tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí. À ń dúró de gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba lórí ọ̀rọ̀ yìí. Ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn nìkan kọ́ o, ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ń bọ̀ jẹ́ pé ẹ̀yin ni wọ́n ní ẹ tí wọ́n ní ẹ ṣe, bóyá àwọn tó fi yín jọba ò ṣàlàyé fún yín, wọ́n ní ẹ tọ́jú àṣà kẹ́ ẹ bá wa kó ọwọ́. Àṣà wo ló wá fún wa nírú àlàálẹ̀ irú tó ṣẹlẹ̀ yìí? Ibà mi bá wá jẹ́ irú bàbá òun tẹnìkan wà ń kó gbàjú bò tí ń kó gbà tí ìbò tí mo sì wà láyé. Ẹ dákun, ń jẹ́ ń sùn jọ́ yẹn ni àbí ń sùn tó bí mi? Ń sùn tó bí mi ni àbí ń tiẹ̀ lè wá wẹ̀wù pé mo fẹ́ lòdì àríyá? Àwọn tó dójú ti ní pọ̀ tí àwọn ọba wa ń ṣe. Ọ̀tọ̀ ní tọ́ba èyí tó bọ́ ta àti Ọlọ́run ló ó mà ṣe o, ó mà ṣe o. Àìrántí àìṣe dáadáa ara ayé ó mú wa rántí èrò ọ̀run, ó mà ṣe o. Ọba bọ́ sórí social media, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹsá. Kábíyèsí ẹ̀dá alẹ́ ọmọkùnrin, kábíyèsí ẹ fìrùkẹ̀rẹ̀ yín gbá mi ní kínní. Oh my, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Kábíyèsí ẹ gbẹ́sẹ̀ lé mi, kábíyèsí ẹ fìrùkẹ̀rẹ̀ yín gbá mi níbi mo ti ń tọ̀, kábíyèsí ẹ. Àwọn comment tí máa ń pa Yorùbá lẹ́kún pọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n kà fún mi. Ọba náà nù. Kábíyèsí èyí lẹ́yìn òtí ẹ̀ tí mọ̀ nàyàn àwọn obìnrin ní ọ̀fẹ́ kan gbádùn. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ wo bí ìwọ̀n ni ewéko sun wọ́n mọ́. Béèyàn ọba ti ru omi tí òrepo tí ń kí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó kíyè sára o. Ẹ̀yin ọba wa, ẹ ṣàánú wa, ẹ kúrò lórí social media, ẹ̀ ń dojú tì wá. Tí ó bá jẹ́ pé dandan ni kẹ́ ẹ sí ọ̀rọ̀ yín ní láńkẹ̀, ó kọ tí mọ́mọ́ wu ni èé o.
Ipò tẹ́ ẹ jókòó sí kò fara mọ́. Èmi ń wò ó torí ìwà tẹ́ ń wù yìí kò jọ bí ẹni tí òye àpèrè tẹ́ ẹ jókòó sí tó yé. Èwo ni ò ń tàka sí báyìí? Torí náà, tó bá yẹ kó yé yín, à ń bẹ̀ yín ni, ẹ ṣàánú wa. Ìdójútì yẹn kì í ṣe tẹ́bí tiyín nìkan, tìlú tẹ́ ẹ jọba lé lórí, tilẹ̀ Yorùbá lápapọ̀. Kọba ọbọ jó, kọmọ jó, àtọ̀rọ̀tọ̀ tẹ́rìn àti tí ò tẹ́rìn ẹ́, kọ́bọ̀ fẹ̀yìn kárẹ́yìn rẹ̀ ń ta. Láyé àwọn tí wọ́n jọba àtàná, iná irú rẹ̀ kì í jò ẹ́. Ọba múra lọ́wọ́, agbé sórí afẹ́fẹ́ ẹ́. Ńgbà tó bá yá sẹ́ẹ̀ ní lọ padà máa gbé ọba ní hòhò níbi tó ti ń wẹ̀ báyìí. Kí ni à ń fi àwọn nǹkan wọ̀nyí sùn? Olórí ọba ń dayé rú, ọba fúnra rẹ̀ ń bayé jẹ́. Kí ló dé? Àṣefihàn jọba tán tẹ́ ẹ tó ń wẹ̀ sí àwúre, kí lẹ̀ ń wá? Kí ló sọnù lọ́wọ́ yín, ẹ̀yin ọba wa ńlẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sáyé bá a ṣe bá yé, ká má fi orí ẹwà gún gbàgede, ká má forí ẹwà gún gbàgede. Mo gbọ́rọ̀ yín bí ọmọ mi ti wá kí mi, mo wò pé akọ̀sù sí láyé máa méwù àgúnyán. Kí ló dé táyé rà bí ọ̀gẹ̀dẹ̀? Ẹ dákun, ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ ṣèpàdé àpérò, ẹ bá wa ṣèpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe. Ẹ̀yin lásìwájú wa. Ẹ ọba lè fẹ́ ìyàwó tó bá wù ú, ẹsẹ̀ ò sí ń bẹ̀. Ṣùgbọ́n ká wá pàtẹ ọ̀rọ̀ ìdílé ọba sórí social media, àwọn olókoòwò ní social media wọ́n gbọ́ bá hánu, à ń bá wọn wí. Nígbà ọba fúnra ara rẹ̀ wá léra rẹ̀ sórí àtẹ, ọ̀nà wo ni ká gbà? Ọkùnrin wọnú èsùn, ọkùnrin wọnú èsùn, bójú ò bá tiẹ̀ tí ó yẹ kára ohùn. Bí wọ́n bá pé inú gbólé èèyàn ó kú sí, bọ́ bá fẹ́ ṣègbọ̀nsẹ̀, kí ló dé tí ọmọ sún sẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà? Ẹ́ kànìké torí ó kan wọ̀gbẹ́, ó ní ibi ọ bọ́ sí tẹ́ ń lọ́rùn. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí káàkiri, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin agbóhùnsáfẹ́fẹ́, ẹ bá wa bẹ̀ wọ́n, àwọn ọba wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé Yorùbá ilẹ̀ ń sọ tẹ́ fi ń jẹun. Tí ọ̀rọ̀ àwọn ọba wa bá ń lọ bó ṣe ń lọ yìí, níta ń ṣe tẹ́ fi ń jẹun yẹn, tó jẹ́ pé Yorùbá ni wọ́n ń gbọ́ ńbẹ̀ tínú wọn ń dùn, kò ní níyì mọ́ tó bá yá o. Torí àfìfìlà pérín ọjọ́ kan ní tóbi o, tó bá dijọ́ kejì yóò dìkà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ kọ́ba ọmọ arán jàǹdùkú náà yàn, kọ́ba ọmọ abóbìnrin jó lórí afẹ́fẹ́, kọ́ba lọ wájú eléré, kọ́mọ náwó bí ẹlẹ́dà. Ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni, nítorí inú ilé ẹni ńlá ti jẹ èkúté onídodo. Ọbẹ̀ kì í mì nǹkan àgbà. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ọba tó dá bàbá lọ́nà tó kàn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bàbá yẹn ní òun ọjà kí ẹni tó dá lọ́nà, torí èmi ò mọ orúkọ tí mo lè pè yẹn ju dídáná lọ́nà lóun ọjà kó mọ̀ bó ń ṣe tó. Kíyàn sọ̀rọ̀ débi pé béèyàn kan bá kú, àwọn ó sinmi, kò sí ní tí ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà. Wow, à ń retí ìdájọ́ òdodo lórí ẹ̀, à ń retí ọwọ́ tẹ́ fẹ́ fi jẹ́, à ń retí ibi tẹ́ gbé kà. Gbogbo ẹ̀yin ìjọba tìbílẹ̀ àti ti ìpínlẹ̀, Pàápàá jùlọ aṣíwájú aṣọ ìdàbúrà gbogbo ìpínlẹ̀ Ògùn, Ọlọ́run fún yín ṣe. Ọlọ́pọlọ pípé ń bẹ nípínlẹ̀ Ògùn, onílàákàyè, àwọn olóye tí wọ́n jìnnà wọn ara wọn nínú àṣàyàn ọ̀rọ̀ àti àròjinlẹ̀. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹdín òde lílọ yín kú o. Gúlégúlégúlé ẹ̀yin ní ń bí, gúlégúlégúlé ẹ̀yin lọ́hùn. Kí ló dé náà gangan? Ẹ̀yin nìkan lónìí lọ́la bí ẹkún apọkọjẹ. Ẹ ṣàánú wa. Ìdílé yín nìkan kọ́ lẹ́ ń sojú tẹ́ ẹ bá ti jọba. Ẹ́ ayé la bá ọba gbé, ayé la bá láàfin Ọ̀yọ́ gbé. Ah, panko pì, ikú bàbá yèyé Lámídì Adéyẹmí, ó mà ṣe o. Ibi ọba wà ilẹ̀ rí ni. Ọ̀rẹ́ ajẹ́lẹ̀ kan pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run. Ah. Ayé la bá Olúbùṣe ẹ̀rí ogun ẹ́ ọlọ́sọmọdé gbàmọ́ lọ́wọ́ ọmọ ojo. Ah, òsúnmọ́ ẹlẹ́súnmọ́ ẹni òkúnmọ́ ló sùn kúnmọ́ lásà. Ayíkítí ọlá òmìmì tí ń rìn tí gbogbo lẹ́mì atọ́batọ́lẹ̀ kó tó jọba. Báà mi ọ̀run re o, torí àwọn eléyìí òun lẹ̀ Yorùbá yìí kò sọmọ náà tí ó jọsẹ̀. Mo súnmọ́ Aláàfin Ọ̀yọ́, mo mọ ọba tí ń jẹ́ Síjú Adé, àwọn tí ó jẹ́ pé bá àbárí mọ́ kọ́ ọba ni wọ́n ṣe. Ọba ni Ajagungbadé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó wàjà. Bá àbárí mọ́ kọ́ ọkùnrin l'Ajagungbadé. Àmọ́ bí wọ́n ti ṣèlú nígbà tiwọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń ṣèlú lọ́wọ́ yìí, ìtàn lẹ́ ń kọ o. Ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́, yóò dáa fún wa. Fẹ́mi ọkọ Jùmọ̀kẹ́, mo rí ọ́nbẹ̀ ń dúró dáadáa tí ẹ ò ní ta mọ́ lọ́n lọ àti ẹ̀ mọ́ nígbà tí a jẹ́ pé anybody ló lè jọba ní ìsìn, ṣé ó kúkú fi promasidọ̀ lẹ̀ ká mọ bá ṣe sọ̀rọ̀ ayé rẹ̀ kọ́ kú ọ náà dáadé èkúkú lùyàn tẹ́lẹ̀ ká fi ọjọba ẹ̀yìn ló kọlu yìí náà wọn náà dáadé ọmọ ṣe kábíyèsí o, kábíyèsí o, kó o gbé sí Olúwa sẹ́gbẹ́ kan. Ara burúkú tó ń tẹ̀rín lórúkọ Jésù Olúwa, nǹkan kan ò ní ṣe wá. Ṣẹ́rí níbi mo wà yìí, how many minutes online? Àwa la ní slogan yẹn. Ọmọ ẹ̀ mọ̀ ti sùn, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ bá ń jì.
25 minutes, sir.
Ẹ jẹ́ n sáré fi 5 minutes gbàdúrà fún yín, kò lè tó bẹ́ẹ̀ gan. Ṣé máa bá mi ṣí àpọ́gàmù yìí kó wọ̀ gbòòrò ayé lọ o? Ikú èsè ẹni pinnu ẹ̀ lé ọ lórí kó fẹ̀mí ẹ̀ dì. Wo bí máa ṣe àmì. A ti bẹ̀rẹ̀ àdúrà láti on the 1 February. Kò sáta, kò sépo, kò síyọ̀. Ṣùgbọ́n 28 of February máa hó ẹ́. Ìlú ìyá mi láti ṣe níwà rẹ nílé géètì àkọ́kọ́ kan ọlẹ́tìkẹ́. Gbogbo bíi téèyàn bá ti ń bọ̀ láyé, tó bá ti dé Mọ́níyà, kó sọ pé òun lọ ìwà rẹ. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń pè ìwà rẹ kọ́ o, ìwà rẹ, ìwà rẹ, ìwà tó bá tó rẹ, ìwà rẹ. Téèyàn bá ti dé Mọ́níyà, kó sọ pé òun lórí òkè Aláṣeyọrí. Gbogbo ibikíbi téèyàn rí kó gbà, ilé àkọ́kọ́ kàn lẹ́nu ọ̀nà opposite First Baptist Church ní ìlú Wàrẹ́, ibẹ̀ lẹ́ ń bọ̀, ẹ ti rí àìbínú àtàǹpàkò ká gbé sáàrin igbá gorí omi ó lé téńté lọ́rọ̀ ilé ọ̀hún. So láti débẹ̀, ìṣòro ni gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá sí Aláṣeyọrí ní the last day 28 mọ́jú first ni. Ẹ má wulẹ̀ dára yín láàmú pé ẹ ń lọ sí orí òkè Aláṣeyọrí. Ẹ máa bọ̀ nílùú Ìwàrẹ́. Ẹ gbé ọ̀kadà tàbí onímàrúwá yín láti bẹ̀ yẹn. Ẹ sọ pé ìlú Ìwàrẹ́ lẹ́ ń lọ. Ẹ wá dẹ̀ ti wọ ẹnubodè Ìwàrẹ́ báyìí. Ní tẹ́ ẹ bá ti rí Baptist Church, ẹ ti rí ibi tí mo wà, òun ló opposite rẹ̀. Ibi tá a ti máa ṣe nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Olódùmarè, ojú òní tiwa. Èé o, ẹ má jẹ́ àfira wa ṣeré báyìí, ó wù ó le tó taládùá ọ̀sán. Ẹ̀yin ọmọ Aláṣeyọrí gbogbo, ẹ máa bọ̀ nílùú Ìwàrẹ́ lọ́la. Ìṣòro ni kí gbogbo owó ti dé látago 6 ní ìrọ̀lẹ́. Ẹ wọ mọ́tò, ẹ wá gbàrí, ẹ wá tẹ́rí pẹrẹsẹ gbàdúrà. Iná inú ọjà, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ìṣe, iná ọjà ò ní jó yín lọ́dún yìí. Ikú èṣe tí màá mú kéèyàn máa jẹun lọ́kàn sọ pé wá wá wá, ẹ wá wọ́n wú tó ṣẹlẹ̀ ń ta, tí ò dẹ̀ ní tó padà jẹ mí mọ̀ tí ó fi dé sáré. Ikú èṣe nu lórúkọ Jésù Olúwa, ikú èṣe ò ní pa ọ́ lọ́dún yìí. Ikú èsì nínú ẹ̀ ní àsìta àbọ̀n wà, kò kí ń ṣe òun náà fẹ́ yìn bọn, ṣùgbọ́n òun nìbọn bá. Ikú èsì lórí rẹ lọ́dún yìí kó dé èèwọ̀. Ẹ gbọ́, ikú àkóbá èèó, ẹni tó fẹ́ ràn yàn lọ́wọ́ kọ́ mọ́ bá a kú, tó náà tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ikú àkóbá nù lórí ẹ lọ́dún yìí, ikú àkóbá kó dé èèwọ̀. Ee, gbùdù gbàdà gbàdà gbùdù, gbogbo ẹ̀ ń ró pọ̀ lọ́wọ́ l'Amẹ́ríkà. Ẹ̀rù wa ń ba ọ̀lẹ, ó tó ń ba lágbára látàrí ìjọba tó goróyè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń retí tíwèé yín ò tí ì dé, tí ìbànújẹ́ gba ọkàn yín wípé sí ọwọ́ òfìfo lẹ́wàá fi padà wá sórílẹ̀-èdè wa, lórúkọ Jésù Olúwa, ẹ ò ní wá lọ́wọ́ fìfo, ojú òde ní tì yín, ẹ dẹ̀ rí àánú gbà. Ọba tó ṣàánú fún Jósẹ́fù tó sọ di prime minister nílé àjòjì, lórúkọ Jésù Olúwa, kó dìde àánú fún yín. Àmọ́ ẹ wá gbọ́ o, ẹ̀yin tí wọ́n bá ti kọ́ ọkọ yín tí ó sì ti gba òǹtẹ̀ pé dandan ni ká ẹ délé, tí wọ́n ní ká ẹ máa bọ̀ lórílẹ̀‐èdè abínibí yín, tí wọ́n ń gbé yín bọ̀ wá sí Nàìjíríà, kì í ṣòpin ayé o, kì í ṣòpin ayé o. Ọpọlọ ń bẹ lórí yín tẹ́ ẹ fi lọ sí Amẹ́ríkà, ìmọ̀ ń bẹ lórí yín, òye ń bẹ, ohun tó lè sún ayé yín síwájú, ẹ wá lò fórílẹ̀-èdè wa. Ẹ má banújẹ́ tí nǹkan ọ̀bá dá Ọlọ́run yé ṣe, bọ́mọdé òṣùbù kì í mẹ́rù dì. Ẹ má torí ẹ gbé nǹkan jẹ, ẹ má torí ìyẹn lọ pokùnso. Lórúkọ agbóhùnsáfẹ́fẹ́ àti gbogbo àwọn èèyàn tí àjọmú ohun yìí wá sétìgbọ́ yín, bí ọkàn àgbọ̀nrín ṣe mí ẹlẹ́sí ipa omi, bí ẹ̀ ní ọkàn mi mí ẹlẹ́sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé. Ṣùgbọ́n ẹ gbà bẹ́ẹ̀ o, obìnrin tó bá lóyún nú, tọkọ ẹ̀ ní í ṣe. Ẹni bá sọ pé òun ó gbìmọ̀ràn bí lórí yín lọ́dún yìí, ipa ibi àti ìmọ̀ ibi rẹ̀ kó yí lé lórí. Ẹ ní farapa, ẹ ní jèèwọ̀, ibi ò ní ṣẹlẹ̀ láé. Iná tí sọlé ọlá dahoro kò ní jó níbi tẹ́ wà. Ikú àjọkú, ikú àkúpọ̀, ikú ọ̀wọ̀wọ́ lórí wa kó dèèwọ̀. Kílẹ̀ Yorùbá wà. Kò sí ní tó tuntun tí kì í dà lóko. Ẹ̀yin olólùfẹ́ ohun yìí jákèjádò àgbáyé, nígbà tí HD ń lo ìgbà, kò sí kámẹ́rà tí ó lè bá ṣó o ní HD. Wọ́n tún láwọn ọ̀fẹ́ HD mọ́, wọ́n ní ẹ̀yìn 4K ní àwọn tó ń bá kí ayé. Àwọn tí ò rí owó ra Fold 5, wọ́n ń dúró dọlọ́run, wọ́n dúró di Fold 6, wọ́n bá ra Fold 6. Nígbà Fold 6 dé, wọ́n bá tún sọ pé ah.
Kí ni ó wà ń gbé kí ayé fún sẹ́wọ̀n ọjà rẹ̀? Ayé ò lè ọ̀pá bọ̀ bá sọ́ra ẹ̀ wọn alálè pa ni ẹ́. Ni mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ohun yìí jáde pé jíjáde tí ohun yìí ń jáde yìí kò kàn jáde lásán. Àtúnṣe fún ìpín àti àyànmọ́ àwọn tí wọ́n ń lé nǹkan tí wọ́n àti ìbá àwọn ló ní ọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ ṣí agbólóhùn yìí kó wọ̀ gbòòrò ayé lọ. Kò sí ariwo tá a lè pa àfi kárí tiwa nù bọ́jẹ̀tì. Ńgbà wọ́n ní 54 point kíníkan kíníkan trillion là ń lò lọ́dún yìí. Ńgbà ó tún yá, ó tún jákè òkè torí gbogbo Nàìjíríà nínú bọ́jẹ̀tì ọdún yìí, 14 trillion òun la fi san gbèsè, 14 trillion láì san gbèsè owó ìyàgbọ́ bàbá kan. Àwọn aṣòfin wa, àwọn ọ̀nà bí àbàtẹ̀ bí àṣà ọkùnrin agbóhùnsáfẹ́fẹ́ yìí, 300 billion. Ìjọba tí à ń ṣe lórílẹ̀‐èdè yìí, téèyàn bá sọ pé bí wọ́n ti ń ṣe lòun ó sọ̀rọ̀ wọn, wọn ní jóńtọ̀ òun lè jẹun alẹ́ ńlẹ̀ ẹ̀. But àtẹ̀ntí múyàn àtẹni wọ́n mú lọ́jọ́ kan, ìdájọ́ Ọlọ́run ó dé. Àmọ́ mo kàn ń sọ fún ẹ̀yin aláṣẹ àti ẹ̀yin tí ẹnu yín tọrọ láàrin ìlú pé ẹ ṣàánú mẹ̀kúnnù o, torí ọba tó jẹ tá a fi yàn lọ́lẹ̀, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó sì jẹ náà tá a bá fayàn tú, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ẹ wo ibi à ń bọ̀rọ̀ ara wa lọ báyìí. Àwọn South West governor, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ẹ káre láyò, ẹ kú ọmọ ṣe o. Wọ́n lè ṣèpàdé alátìlẹ̀kùn mọ́rí kan tí ẹ ti ń wo bó lẹ́ sọ̀rọ̀ wa, àwa tẹ̀ ń jẹ gómìnà lé lórí, tí wọn ò fi ní máa mú apá bí ẹja tó bọ́ sọ́wọ́ àsọfà nínú omi, tí wọn ò fi ní máa mú asín bí eku tó bọ́wọ́ ọ̀pá, tí wọn fi ní mú apá tọ́ra mú pa làmúná orí. Ẹ ṣeun. Mítìnì yẹn, wọ́n ní ó gbà yín tó bí wákàtí mélòó kan. Ńgbà ń bá rí rìsọ́ọ̀tì rẹ̀, mọ́ ń bọ̀ wá sọ̀rọ̀. Ṣùgbọ́n pẹ́ ti ẹ̀rọ torí security ti yín heavy, ta ní àwa bá yín pé kinní kan ṣe kinní kan, Ọlọ́run mọ̀jẹ̀ àkúkú yà. Ẹ̀yin tẹ́ ẹ ní ìbọn, tẹ́ ẹ ní gbogbo ohun tó yẹ kẹ́ ẹ tún ní immunity kọ̀tán, gbogbo ohun tó yẹ kéèyàn ní rẹ̀ ti ní. Ṣé wọ́n ń gbọ́ mi ńlé? Èé o, immunity, òfin tí ó sọ fún wa pé gómìnà ewé má fọwọ́ kan mọ́ mi ní bẹ lára wọn, wọn àti ẹ̀ ní gbé wọn wọ̀ already, torí ẹ wo bí mo wà yìí, wọ́n máa mà ṣe o. Bá a bá ń wí tá a sì ń sọ, tá a bá wo ohun tí ìpàdé àwọn gómìnà dá lé lórí, ó dá lé ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, àwọn ọkọ̀ sábẹ́sùn fapòrọ̀rí, ìwà ọmọ tí mọ́mọ́ sòkígbẹ́. Mo rò bí ń yé wọn bọ̀, torí mo ti sọ láìmọye ọdún sẹ́yìn pé ńgbà ẹ bá sinmi díẹ̀ lórí ọ̀rọ̀ Boko Haram, ẹ̀gbọ́n Boko Haram ní ń bọ̀ tó lágbára ju Boko Haram lọ. Mo wá sọ fún yín gbà yẹn pé ṣé ráwọn eléyìí tí wọ́n bá dé gómìnà, mínísítà, sẹ́nítọ̀, ọ̀nàrẹ́bù.
Ni wọ́n máa lé kí àwọn ní à ń kànlẹ̀kùn yìí o. Now, káti ẹ̀pẹ́ ní security tí ò ní jẹ́ kí nǹkan kan wọnú ilé yín, kẹ́ ẹ máa rán rí àwọn tó ṣe dáa, ìtàn rántí wọn pé a pa ìtàn rẹ̀ tẹ́yìn olóyìnbó ń pè ní history. Ká sọ pé ẹ lu ìtàn ní pọ́npọ́ lórí pa. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ni ò bá kẹ́kọ̀ọ́. Ọ̀dà ẹ̀yin local government, owó yín ń kọ́ bó oníṣẹ́ tí ń gbà tààrà látòkè. Ilé ẹjọ́ ti dájọ́, gbogbo àwọn tó yẹ kó gbọ́, ṣé wọ́n ti gbà? Ńgbà wọ́n gbà, ṣé ẹ ti ń gbowó? Torí àìtí ìrómìíra ìrẹ́jẹ o, àìríjàsà nǹkan kan. Ẹ òbí tá a bọ́ rárá wa dé lórílẹ̀‐èdè. Ọ̀pọ̀lọpọ̀ ní ó máa ń fẹ́ wò pé bí ó bá ilé bọ́wọ́ òun tún méje tọ́jú ẹ pa lòun ọ̀pá. Ẹ̀yin ó bá wa o.